Bá ti torí èso yìí wà ní lónìí, ẹ jẹ́ kí a wọlé Ọlọ́run wá. Hallelujah. Hallelujah. Ẹ jọ̀wọ́, àwọn ẹlẹ́sìn wa kan tó bá ti débi irú ibi tá a dé yìí, àwọn náà máa ń ṣe nǹkan tó máa ń wú èmi lórí púpọ̀ púpọ̀. Bàbá débi wọ́n fẹ́ gbọ́ orúkọ ọmọ, ẹ bèrè pé kí ni wọ́n máa ń ṣe? Ẹ ṣeun. Wọ́n ní, "Bàbá, ẹ gbà, ẹ bá wa gbàdúrà fọmọ náà, ọmọ mi ó má gọ̀." Ṣé wọn bí àdúrà pàtàkì ni? Ṣé wọn bí àdúrà pàtàkì ni? Hallelujah. Wọ́n ní, "Ẹ bá mi gbàdúrà fọmọ mi ó má gọ̀." Abiyamọ wo ló wà ní sọ pé ọmọ mi ò ní gọ̀? Oníbòdè, ẹ fún wa ní bàṣẹ àkàn. Ṣé rí èyí? Bàbá ìsọdà, ìyá ìsọdà, ẹ jọ̀wọ́. Bàbá ìsọdà, ìyá ìsọdà, bàbá ìsọdà, bàbá èso yìí dà? Kó má bọ̀ bí. Ìyá èso kọ́, ṣó wà tábẹ̀? Ṣó wà ní tábẹ̀? Jọ̀wọ́, wọ́n gbọ́dọ̀ wà níbi ká tó máa tẹ̀síwájú. Bàbá èso dà? Ẹ bá pe bàbá èso wa. Ìyá èso dà? Ó yá, ó yá, ó yá, kó máa bọ̀. Kí ìyá èso tó níwájú ìjọ Ọlọ́run ká máa rí. Bàbá èso dà? Bàbá èso ẹ ṣe ẹgbọ́n tí mo wí lẹ́ẹ̀kan? Ẹ ṣe bí ẹ wọ́n ní àwọn ẹlẹ́sìn wa, wọ́n bá débi kan níbi tá a dé yìí, wọ́n máa ní, "À, ẹ bá mi fi owó yìí, ẹ bá mi fi ṣàdúrà ọmọ mi ó má gọ̀." Ṣé mo bá àdúrà gidi ni? Ṣé mo bá àdúrà gidi ni? Lórúkọ abiyamọ tó wà ní ọyá, tó bá ti fi owó yìí sọ wípé ọmọ mi kó má gọ̀, ọmọ mi kó má gọ̀. Ọyá, abiyamọ, ọyá wá sọ. Bàbá ìsọdà, ọyá má bọ̀ wá. Ọmọ mi kó má gọ̀. Ẹ bá mi gba tìyá ìṣó wa. Ẹ bá ti ẹ please, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ká bá ti mówó yẹn wá, wàá máa sọ pé ọmọ mi kó má gọ̀. Bàbá ìṣó wa sọ tẹ. Ẹ bá mi gba tìyá ìṣó wa. Mi kì í rí ti bàbá ìṣó lọ. Ẹ bá mi gba tìyá ìṣó wa. Ọmọ mi kó má gọ̀. Ọyá máa sọ bẹ́ẹ̀. Ọmọ mi kó má gọ̀. Ọmọ mi kó má gọ̀. Máa sọ bẹ́ẹ̀. Ọyá máa jù sílẹ̀. Ọmọ mi kó má gọ̀. Ẹ̀hẹ́n, ọmọ mi kó má gọ̀. Tìyá ìṣó yẹn dà? Wọ́n wàá ta tìyá ìṣó yẹn dà. Ìyá ìṣó yẹn dà? Ṣé tìyá ìṣó yìí? Ọmọ mi kó má gọ̀. Ẹ̀hẹ́n, ọmọ mi kó má gọ̀. Ẹ̀yin ọkùnrin ọ̀dọ́, ẹ̀yẹ jáde, ọmọ wa ò ní gọ̀. Ẹ máa bọ̀, ọmọ wa kó má gọ̀. Ẹ̀yin àgbà pẹ́pẹ́ kò yọ àwọn náà sílẹ̀, ẹ̀jọ̀, ẹ máa bọ̀. Ọmọ mi kó má gọ̀. Tí àwọn ọmọ bá lọ sí yunifásitì lọ, travel lọ lọ́pọ̀, ṣé kò pé yìí wá? Ọmọ mi kó má gọ̀. Ọmọ mi kó má gọ̀. Ẹ̀hẹ́n, ọmọ mi kó má gọ̀. Ọmọ mi kó má gọ̀. Yes, máa sọ bẹ́ẹ̀. Ọmọ mi kó má gọ̀. Ẹ̀yin akọ́ni ẹ̀ bóde ni, ẹ̀ bóde ni. Ọmọ mi ò ní gọ̀, sọ bẹ́ẹ̀. Ọmọ mi ò ní gọ̀. Ọmọ gbogbo wa ò ní gọ̀. Àní báà rẹ kọ́ ó yọ̀bọ, máa rẹ dà ó yọ̀bọ, odò ló gbé yọ ó yọ̀bọ. Hallelujah. Lórúkọ Jésù, ọmọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sá àmì bírú ọmọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lórúkọ Jésù. Ẹ bá máa gbé kúrò sọwọ́ ọmọ gọ̀ ní ẹ ọmọ mi ò ní gọ̀. Ọmọ alókù, ọmọ wa ò ní gọ̀. Ní orúkọ Jésù, gbogbo ẹ̀yọ́ bí ọmọ wa ò ní gọ̀. Hallelujah. Bàbá ìṣòro sí mi n ó gba fáìlì lọ́wọ́ rẹ̀ lónìí. Èyí lè ní jẹ́ ókè. Orúkọ tí ẹ̀mí wá fún èso yìí, ẹ jẹ́ ká tẹ́tí sílẹ̀ láti gbọ́. Tí a bá lọ sí sọmọ lórúkọ tó lójú ọ̀nà tó ń bèrè lọ́wọ́ pé kí lórúkọ ọmọ tí a lọ sí sọmọ lórúkọ rẹ̀, tó wọ́n bẹ̀rẹ̀ sọ pé ó dàbí ẹni pé ó dàbí ẹni pé sẹ́yìn ló lè fi lórí ọmọ wọn tó dàbí ẹni pé lórúkọ Jésù, ọmọ náà yóò ní ojú. Orúkọ tí ẹ̀mí sọ èso yìí lónìí ní tí bá ti ń pè é, máa pè tẹ̀lé mi: Maria Adéọlá Olúwàfísáyọ̀mí Àbẹ̀bí ọmọ Bánkọ́lé. Maria Adéọlá Olúwàfísáyọ̀mí Àbẹ̀bí ọmọ Bánkọ́lé. Ẹ̀yin tẹ́ wà ní báńkálò lọ́wọ́ yẹn, àgbọ̀wọ̀n yìí lẹ́ẹ̀kẹta: Maria Adéọlá Olúwafisáyọ̀mí Àbẹ̀bí ọmọ Bánkọ́lé. Ẹgbẹ́ àlèlúyà ńlá kan tó sọ̀rọ̀ bọ́lọ́run. Bàbá ìsọdà, bàbá ìsọdà, kí lórúkọ ọmọ wa lónìí? Sọ̀rọ̀ tó jẹ́ gbọ́. Ó yá pé ká gbọ́, ó yá mọ̀ gbọ́ mọ̀ gbọ́.
Àbẹ̀bí.
Ó yá fún mi ₦2,000. ₦2,000 ẹ fún mi, ẹ bá gba oníbòdè dà, oníbòdè bí dà, ẹ bá gba ₦2,000 lọ́wọ́ ẹ wá, ẹ bá gba 2,000 lọ́wọ́ bàbá ìṣòwò, ẹ bá gba ₦2,000. Ìyá èso, ìyá èso, ìyá èso, kí lórúkọ èso yìí?
Ó ń béèrè, ó ń béèrè, ó ń béèrè.
Òun náà kọ́kọ́ bójú wẹ̀yìn náà, ó kọ́kọ́ bójú wẹ̀yìn náà, àgbọ̀ ẹ̀ o. Ọmọ ẹ pàtó lọ́fún Jésù. Láì má gbà wá lákòókò, ṣé ayé èèyàn tó ń jẹ́ Màríà láàrin wọn bí kò lọ́wọ́ sókè? Ó dà, ẹ bọ́ sí kíkẹ́ ẹ jẹ́ kárí Màríà dà, ẹ bọ́ sí kárí yín. Ó dà, ẹ nàwọ́ sókè ní orúkọ Jésù, ó lọ́ọ̀ ní forúkọ yín pamọ́. Màríà ẹ̀yọ̀ méjìlá rí, ta ní Màríà? Ẹ̀yin méjìlá rí, ẹ̀yin náà Màríà, ẹ wá sanwó orúkọ. Ọlọ́ọ̀ ní forúkọ yín pamọ́ lọ́jọ́ nǹkan ẹ̀yẹ yín, ẹ wá sanwó orúkọ. Màríà mẹ́ta ní mo rí, you one, you one and two, three. Ó yẹ wá sanwó orúkọ, ẹ wá sanwó orúkọ pápápá. Ààrẹ jẹ́ mùsùlùmí kan, ẹ wá sanwó orúkọ. Owó yín ló dára o, ayé yín ló dùn o. Dẹ́bi ní èèyàn rere lẹ́yìn, ẹbí ọmọ rere lẹ́yìn, ẹ wá sanwó orúkọ yín. Ó dà, number one ẹgbẹ́ ó dà, God bless you. Torí kẹ́ ẹ jáde lórúkọ Jésù, ọ̀rọ̀ ajáde sọ̀rọ̀ yín. Yes, number two. Ó yá, ẹ jáde ẹ ní orúkọ Jésù. Àwọn Màríà ló sanwó o, àwọn sanwó orúkọ yẹn o. God bless you. Kò ní tọ́ níbẹ̀. Hallelujah. Ẹ má bínú. Maria three, Maria three shall be well with you in Jesus' name. Adéọlá dáre tó ní jẹ́ Adéọlá bí. Wọ́n fọ orúkọ rẹ pamọ́ o. Jésù wípé ẹni ọba sẹ́wọ̀n, òun náà yọ sẹ́ni tí ó bá sẹ́wọ̀n nínú ọ̀rọ̀, òun sẹ́gbà. Bí Adéọlá wà bí? Adéọlá wà bí? Kò sí yóò di bàtà. Olúwa fi sáyọ̀ mi. Ẹ má dọ́ọ̀jì o. Olúwa fi sáyọ̀ ó dà. Ó dà. Ó yẹ ká lè rí inú báríkèdì náà. Tí bá ṣe wò ní màá ríran. Ó wà ní báríkèdì bọ̀ tó wa. Ẹ wá sanwó ẹ̀kọ́ wá yẹn. Ó yá, ẹ sanwó ẹ̀kọ́ wá yẹn fún. Ẹ bá gbé bàṣà. Gbogbo yẹn kọ́ ni ẹ sanwó Olúwa fi sáyọ̀. Torí orúkọ ló sàn. Ó yá yá yá, akọni pápá oníbẹ̀rẹ̀ máa ṣe yẹn. Ògbó ní wọn fọmọ lọ́rùn ẹ̀mí mọ́. Oníbẹ̀rẹ̀ gbé fáwọn akọni. Wọ́n sanwó Olúwa fi sáyọ̀ mi. Ṣáré tó ní àbẹ̀bí níbí. Ṣáré tó ní àbẹ̀bí. Kò sí. Yorùbá Jésù ó lẹ́wà, ẹ má fara pamọ́ o. Yorùbá Jésù ó lọ́ọ̀ ní fi pamọ́. Ní orúkọ Jésù ó lọ́ọ̀ ní fi pamọ́. Ayáwó sọ́kọ̀ lágbára àtàṣọ Ọlọ́run. Ọba àwọn ọba onímọ̀jẹ̀ ẹ̀jẹ̀ ká tẹ́ sílẹ̀. Gbogbo ẹ̀yin ènìyàn, ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ká dìde láti kọ́nà èso yìí. Ẹ jẹ́ ká dìde láti kọ́nà èso yìí. Láyé ọkùnrin, ẹ jẹ́ ká dìde láti kọ́nà èso yìí. Maria Adéọlá Olúwafisáyọ̀mí Àbẹ̀bí ọmọ Bánkọ́lé. Omi ní àgbọ̀dá tí Ọlọ́run Olódùmarè ṣẹ̀dá rẹ̀. Kò sí ìran ènìyàn kan tí ó kórìíra rẹ̀. Gbogbo èèyàn pátá ní wa láwàá kan. Lórúkọ Jésù, láti lọ ire ayọ̀ yóò wáyé láwàá kan. Ó máa ń tù máa ń bà fún mi ní ayé rẹ̀ yóò tù yóò bà. Orúkọ rẹ̀ yìí láàrin àwọn commissioner, ministers, governors, House of Rep, orúkọ rẹ̀ yóò wà níbẹ̀. Ní orúkọ Bàbá, ní orúkọ Ọmọ, ní orúkọ Ẹ̀mí Mímọ́. Maria Adéọlá Olúwafisáyọ̀mí Àbẹ̀bí ọmọ Bánkọ́lé. Bí obìnrin bá síbẹ̀ yóò bá fiyọ̀ sí á di àtẹ. Látòní lọ, ayé rẹ̀ ò ní di àtẹ. Ayé rẹ̀ ò ní di òkú o. Ní orúkọ Jésù, bàbá buyọ̀ tó lò wọ́n dàbí fi ṣàwòtán rẹ̀. Mo kí Olúwa tẹ̀sán wípé látòní lọ kò sí aṣálẹ̀ àti ikú mọ́. Gbogbo ilẹ̀ yóò máa tẹ̀, gbogbo ibikíbi tó bá rìn, ò ní rìn lórí aṣálẹ̀.
Ní orúkọ Bàbá, ní orúkọ Ọmọ, ní orúkọ Ẹ̀mí Mímọ́. Maria Adéọlá Olúwafisáyọ̀mí Àbẹ̀bí ọmọ Bánkọ́lé. Oyin dídùn dídùn ní ìran ayé oyin, ayé rẹ̀ yóò máa dùn. Sórí owó, ọlá, iyì, ìgbéga, ayé rẹ̀ yóò máa dùn. Sórí èkó tuntun, ìlọsíwájú, ayé rẹ̀ yóò máa dùn. Mo wí lórúkọ Jésù, ní orúkọ Bàbá àtọmọ àtẹ̀mí Mímọ́, orúkọ rẹ láàárín àwọn mínísítà, orúkọ rẹ yóò máa wà níbẹ̀. Láàárín àwọn gómìnà, orúkọ rẹ yóò máa wà níbẹ̀. Ní àárín àwọn House of Rep, orúkọ rẹ yóò máa wà níbẹ̀. Ní orúkọ Bàbá, ní orúkọ Ọmọ, ní orúkọ Ẹ̀mí Mímọ́. Maria Adéọlá Olúwafisáyọ̀mí Àbẹ̀bí ọmọ Bánkọ́lé, igun mẹ́rin ní ṣúgà ní àdùnlá bá níbẹ̀. Ní orúkọ Jésù, gbogbo ìrìnàjò ayé rẹ, adùn ni yóò máa yọrí sí. Adùn ni yóò máa yọrí sí. Ògo Ọlọ́run yóò bú jáde láyé rẹ. Bẹ́ẹ̀ ló máa rí láé àti láéláé.
Shekoba Shigo Irami. Shekoba Shigo Irami. Shekoba Shigo Irami. Yóò sì ṣe bí ìwọ Maria Adéọlá Olúwafisáyọ̀mí Àbẹ̀bí ọmọ Bánkọ́lé bá farabalẹ̀ gbọ́ ohùn Olúwa Ọlọ́run rẹ láti máa kíyèsí àti àṣẹ rẹ̀ gbogbo tí mo pa fún ọ ní òní, jẹ́ Olúwa Ọlọ́run rẹ yóò gbé ọ ga ju gbogbo orílẹ̀-èdè ayé yìí lọ. Gbogbo ìbùkún wọ̀nyí yóò sì ṣẹ sí orí rẹ, yóò sì bá ọ bí o bá fetí sí ohùn Olúwa Ọlọ́run rẹ. Ìbùkún ni fún ọ ní ìlú, ìbùkún ni fún ọ ní oko, ìbùkún ni fún ọmọ inú rẹ àti èso ilẹ̀ rẹ, àti irú ohun ọ̀sìn rẹ, àti ìbísí màlúù rẹ, àti ọmọ àgùntàn rẹ. Ìbùkún ni fún agbọ̀n rẹ àti fún ọ̀gbọ́n èpo àkàrà rẹ. Ìbùkún ni fún ọ nígbà tí wọ́n bá wọlé, ìbùkún ni fún ọ ní ìgbà tí wọ́n bá jáde. Olúwa yóò mú àwọn ọ̀tá rẹ tí ó dìde sí ọ di ẹni ìkọlù níwájú rẹ. Wọn yóò jáde sí ọ ní ọ̀nà kan, wọn yóò sì sá níwájú rẹ ní ọ̀nà méje. Olúwa yóò pàṣẹ ìbùkún sí orí rẹ, nínú àká rẹ, àti nínú gbogbo ohun tí ìwọ bá fi ọwọ́ rẹ lé. Òun ó sì bùsí fún ọ ní ilẹ̀ náà tí Olúwa Ọlọ́run rẹ ti fi fún ọ. Olúwa yóò fi ìdí rẹ kalẹ̀ ní ènìyàn mímọ́ fún ara rẹ̀, bí ó ti búra fún ọ, bí ìwọ bá pa àṣẹ Olúwa Ọlọ́run rẹ mọ́, tí ìwọ sì rìn ní ọ̀nà rẹ̀. Gbogbo ènìyàn ayé yìí yóò sì rí pé orúkọ Olúwa ni a fi pè ọ́, wọn ó sì máa bẹ̀rù rẹ. Olúwa yóò sì sọ ọ́ di púpọ̀ fún rere nínú ọmọ inú rẹ, àti nínú irú ohun ọ̀sìn rẹ, àti nínú èso ilẹ̀ rẹ, ní ilẹ̀ tí Olúwa fi búra fún àwọn bàbá rẹ láti fi fún ọ. Olúwa yóò ṣí ìṣúra rẹ sílẹ̀ fún ọ, ọ̀run láti rọ òjò rẹ̀ ní àkókò rẹ̀, àti láti bù sí iṣẹ́ ọwọ́ rẹ gbogbo. Ìwọ ó máa wọ orílẹ̀-èdè púpọ̀, ìwọ kì yóò sì tọrọ. Olúwa yóò sì fi ọ́ ṣorí, kì yóò sì di ìrù. Ìwọ ó máa lékè ṣáá, ìwọ kì yóò sì jẹ́ ẹni ẹ̀yìn, bí ìwọ bá fi etí sí àṣẹ Olúwa Ọlọ́run rẹ tí mo pa fún ọ ní òní láti máa kíyèsí àti máa ṣe wọ́n. Ìwọ kò sì gbọ́dọ̀ yà kúrò nínú gbogbo ọ̀rọ̀ tí mo pa láṣẹ fún ọ ní òní sí ọ̀tún àbí sí òsì, láti tọ ọlọ́run mìíràn lẹ́yìn láti máa sìn wọ́n. Àmín.
Àwọn àgbà méje tí a yí Màríà ká, a ó gbàgbé láti fi ìrìnàjò rẹ̀ sí ọwọ́ Ọlọ́run. Ẹ jọ̀wọ́, gbogbo ìjọ Ọlọ́run, a ó máa ṣàmì níbi tó bá tọ́ àti níbi tó bá yẹ. Àdúrà. Jehovah, Jésù Kristi, Michael mímọ́, bàbá wa àti Ọlọ́run wa, àfi ọmọ rẹ síwájú rẹ, èso ìjọba rẹ, ọmọ rẹ mímọ́, ìrìnàjò rẹ ṣe sí rẹ. Gbogbo àwọn ìrìnàjò rẹ tí yóò máa rìn láti òní lọ. Tó bá ti bẹ̀rẹ̀ sí fẹsẹ̀ ara rẹ̀ rìn, má jọ lọ sí ibi tó ti máa pa. Tó bá bẹ̀rẹ̀ sí jẹ fún ara rẹ̀, má jọ jẹ pọ́sìn o. Ní orúkọ Jésù, ìmọ̀, ọgbọ́n àti òye bá mi fi fún ọmọ rẹ. Ìdàgbàsókè rẹ̀ má jọ bí ayé nínú, ó dàgbà nípa ọgbọ́n, ó dàgbà nínú òye, wọ́n lò wọ́n rí tọ́. Orúkọ náà ẹgbẹ́ jẹ ní àjẹgbó àti àjẹtọ́, ògbó àti ẹwà rẹ̀ kò kú jáde. Àsìkò tó wà ìdílé, wọ́n mọ̀ sí rere. Àsìkò tó wà ní ìjọ, wọ́n mọ̀ sí rere. Ìyanu ńlá kó máa ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni kó rí fún àdúrà Jésù Kristi Olúwa wa. Oore ọ̀fẹ́ àṣẹ bàbá tó tẹ̀mí mímọ́. Torí kó ti jẹ́ orúkọ ìlónìí láàárín àwọn èèyàn ńláńlá orílẹ̀-èdè Nàìjíríà. Ní orúkọ Jésù, orúkọ rẹ̀ yóò máa wọ àárín wọn. Àwọn ministers, commissioners, àwọn governors, ní orúkọ Jésù. Orúkọ rẹ̀ yóò máa wọ àárín wọn. Lórúkọ Jésù, ìdàgbàsókè òní bí ayé nínú. Àánú Ọlọ́run àti oore ọ̀fẹ́ rẹ̀ yóò bá ẹ gbé. Bẹ́ẹ̀ ló máa rí láé àti láéláé. Bàbá èso, ìyá èso, bàbá èso, ìyá èso, ṣé wọ́n wà nítòsí àwọn sí nítòsí? Wọ́n wà nítòsí. Ó dáa, ká ṣe báyìí. Bàbá ìyá èso dà? Ó yá, kí hallelujah méje ká gbọ́, a máa mọ̀ bóyá oòrùn lágbára ju òṣùpá lọ. Má gbàgbé o, ìwọ ní òṣùpá. Baálé rẹ ní oòrùn, káwé tó máa lágbára jù náà méjèèjì. Ó yá, kí hallelujah méje.
Hallelujah. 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 Hallelujah.
Gbogbo ìjọ, nínú oòrùn àti òṣùpá, ta ló lágbára jù?
Gbogbo ẹ̀.
Á?
Gbogbo ẹ̀.
Méjèèjì ni. Ó yá, gbogbo ìjọ Ọlọ́run àti gbogbo àwọn àgbààgbà ní pẹpẹ méje sórí rẹ̀. Ọpẹ́ ìdílé méjèèjì. Ọpẹ́ ìdílé méjèèjì.
Thanks for watching this video. Please don't forget to click on the subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you.